Sọ wá di àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gun tá a ní. Yá ẹ, bàbá táwọn bá sọ̀rọ̀ náà ni bàbá wa Thomas Afọlábí Ọlábánjí, Bàbá Solution ní mo gbà.
Yes, sir.
Bàbá Solution pé méjì ẹ o, another solution is a counterfeit. Ẹ bẹ́ẹ̀ ni, àwọn ní olórí ìjọ ẹ mo ń bọ̀, n fẹ́ sọ fúnra mi ni o, n fẹ́ kẹ́ sọ. Àwọn ní olórí ìjọ New Art Cherubim and Seraphim Church, New Art Cherubim and Seraphim Church tó wà ní mọ́sálásí ní Adégbènró, nọ́mbà 22 Adégbènró ní ìpínlẹ̀ Èkó ń bí. Bàbá, ẹ káwé pé àwọn ètò ẹ bá ń súre fún ojú tó wà tẹ́lẹ̀ tẹ̀ jẹ́ àjọ ọjọ́ bí.
Ṣáájú ohun gbogbo, Ọlọ́run ṣe, torí pé ìdí Ọlọ́run nínú ayé àwọn ènìyàn gbogbo tó ń wò mí, àtọmọdé àtàgbà tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ àṣẹ tí mo sọ ni wípé ayé yín yóò fọhùn.
Àmín.
Ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ ó ṣe rere.
Àmín.
Àánú yóò fọhùn fún ayé yín.
Àmín.
Ẹ ò dẹ̀ ní wà bákan náà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín kọ Jésù. Bàbá, a rí pé Nàìjíríà tá a wà yìí, ó dáa ká máa sọ ìkejì, torí pé wọ́n ní ká máa pe ohun rere nípa orílẹ̀-èdè wa ni ká máa sọ̀rọ̀ tí ò dáa nípa orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìjíṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí wòlíì ńlá, àwọn ìṣípayá wo ni Ọlọ́run fi hàn yín nípa orílẹ̀-èdè?
Nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, ohun tí Ọlọ́run bá mi sọ ni pé Nàìjíríà sì máa dára. Ní àwọn àkókò kan wà tí bí òwe tí àwọn àgbà máa ń pa wọ́n ní tí bàtà bá ti ń le pọnlápọnlá, bàtà yẹn fẹ́ ya nìyẹn. So tó bá dẹ̀ jẹ́ pé nǹkan kan le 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 le, ó fẹ́ dẹ̀ náà ni. Orílẹ̀-èdè Nàìjíríà sì máa dáa. Tí nǹkan ò bá kọ́kọ́ dàrú, kò lè ṣe é tò. Bíbélì kan sọ, ó ní tá ò bá fi wóró irúgbìn kan, tá a bá fi wóró irúgbìn bọ ilẹ̀, ó ní nígbà tó bá kú, ìgbà yẹn ni ó tó wù jáde, èyí tí ó lè mú èso àti àwọn nǹkan tó dára jáde. Nàìjíríà sì máa dára.
Nàìjíríà sì máa dára.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣé lásìkò ìjọba ni àbí ìjọba míì tó ń bọ̀, àbí ìgbà wo gan-an ni a máa jẹ mùdùnmúdùn?
A kàn ń sọ̀rọ̀ nípa ìjọba ni. Tá a bá wo àwọn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nínú ilé wa gan, àwọn àkókò kan wà á dùn, àwọn àkókò kan wà á dàbí ikú kan. Bíbélì gan sọ fún wa wípé bó ti wù kí oòrùn kó mú tó, sánmọ̀ dúdú díẹ̀ yóò wà. Bó ti wù káyé wá láyọ̀, yóò lákòókò ẹkún rẹ̀. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bí ètò Ọlọ́run ṣe rí ló ṣe ń ṣẹlẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àdúrà àwọn àyànfẹ́, nǹkan sì máa dára.
So kí àwọn ọmọ onílẹ̀ kí wọ́n fi ọkàn Balẹ̀.
Kí gbogbo èèyàn fọkàn balẹ̀ o. Ẹ má jẹ́ ká sáré ju bó ṣe yẹ lọ, ẹ má jẹ́ sáré kọjá kádàrá. Béèyàn bá sáré tó bá sọ oògùn owó tọ́lọ́run bá sọ pé kò ní lówó, á dìdàkudà ni. Béèyàn ò bá dẹ̀ sáré tó ń jókòó tó ń gbàdúrà, tọ́lọ́run bá dé báyìí, wẹ́rẹ́ náà ni. Lórúkọ Jésù yóò dé fún wa.
Àmín, àmín. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run tí Ọlọ́run lò ní gbogbo ìgbà, kí lẹ fẹ́ sọ fún ààrẹ wa?
Yes, sir.
Lóòótọ́ Nàìjíríà sì máa dáa gẹ́gẹ́ bọ́lá ṣe fi hàn bọ̀, kí lẹ fẹ́ wá sọ fún ààrẹ gan-an kó tó dìgbà náà? Àwọn èèyàn àṣà àṣà jẹun àṣà, Nàìjíríà máa dáa lóòótọ́, ṣùgbọ́n kankan náà máa jẹ kó tó di pé Nàìjíríà dáa.
Bẹ́ẹ̀ni. Mo fi àkókò yìí kí His Excellency bàbá wa Tinubu. Ọlọ́run á fún wọn ṣe, ṣùgbọ́n àwọn kọ́kọ́ tí wọ́n kàn try láti kíyèsí ni wípé ní àwọn area tí àwọn èèyàn ti ń pariwo, tí wọ́n ń sọ pé ó le, kí wọ́n try láti bójútó bẹ̀, torí pé igi kan ò lè dágbó ṣe. Kí wọ́n wo àwọn ibi tí àwọn èèyàn ti ń complain pé bílùú ṣe rí, kì í ṣe ẹ̀bi wọn, àwọn nìkan kọ́ náà ń dá ṣe, ṣùgbọ́n tí àwọn náà bá bójú wẹ̀yìn, tí wọ́n wo àwọn ibi tí ara ti ń ní àwọn ènìyàn, tí wọ́n dẹ̀ bójútó bẹ̀, ó di dandan inú àwọn èèyàn á tún dùn sí wọn. Pàápàá ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì tán fẹ́ rìn yìí, tán bá lè padà wálé tán bójútó, ó máa ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á dúró tì wọ́n.
Àmín.
Á dẹ̀ mú kí Nàìjíríà ó dára.
Àmín. Ǹjẹ́ nípa ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì wọn tẹ́ ẹ mẹ́nu bà, ǹjẹ́ Ọlọ́run sọ nǹkan fún yín nípa ẹ̀?
Ọlọ́run ò tí ì bá mi sọ nǹkan kan pa ẹ̀, ṣùgbọ́n kán múra dáadáa.
Kán múra.
Bẹ́ẹ̀ ni.
Kán múra, kán múra. Bàbá, a rí i pé àwọn ètò kan máa ń lọ nínú ìjọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kí ẹ ṣàlàyé fáwọn èèyàn, káwọn èèyàn náà wá jàǹfààní, kó má jẹ́ àwọn ará Èkó nìkan, káwọn èèyàn tó wà nílùú mi náà, káwọn lè jàǹfààní, pàápàá tí wọ́n tẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀. Ká tẹ̀ kọ́ sọ̀rọ̀ nípa ètò yẹn náà, ìgbà wo lẹ máa ń ṣe?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Ìpàdé àdúrà tá a wà nínú èyí tó máa ń parí sí ọjọ́ ìbí mi, òun là ń pè ní ìrìn àjò 40 ọjọ́. Ìrìn àjò 40 ọjọ́ yẹn, nǹkan tó dẹ̀ so mọ́ pọ̀ gan-an, nǹkan tó so mọ́ pọ̀ ń bẹ̀, because ìrìn àjò yẹn, abáníkà sọ, ó kan ìyá tó bí mi lọ́mọ, torí gẹ́gẹ́ bí ìròyìn tá a fún mi wípé ńgbà tí Ọlábánjí Thomas Baba Solution ń bọ̀ wá sáyé, pé ó kàn bójú wọlé ayé, ó dẹ̀ tún padà sínú. After 40 days ni wọ́n tó lóore ọ̀fẹ́ láti bí mi sáyé padà. So lẹ́yìn ìgbà tí àwọn adénú ayé, la gbọ́ pé Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́ ìránṣẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ náà la dẹ̀ bẹ̀rẹ̀. Nínú ẹ̀ lọ́lọ́run ti sọ fún mi pé kí n bẹ̀rẹ̀ ìrìn àjò àdúrà ológójì ọjọ́ yẹn, so kí n máa parí ẹ̀ sí ọjọ́ ìbí mi. Màmá mi wá pè mí lọ́jọ́ kan pé àdúrà tó tiẹ̀ ń ṣe yìí jò tiẹ̀ mà túmọ̀ ẹ̀. Ah, mo ní mọ̀ túmọ̀ bí báwo tọ́lọ́run sọ fún mi lèmi ṣe. Ó ní Ọlọ́run ló sọ fún ẹ ní tòótọ́, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ayé ẹ̀. So látìgbà yẹn náà láti bẹ̀rẹ̀ àdúrà yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Láàárín ọ̀sẹ̀, a máa ń ṣe ìpàdé sílò wa ní ọjọ́ Tuesday láago 10 sí aago 12. Every Thursday, a máa ń ṣe ìpàdé orí òkè ní orí òkè tá a wà yìí. A lè wo bí pa kọ bí church, but orí òkè ni. Oríṣiríṣi àwọn èèyàn máa ń wá síbẹ̀ láti gbàdúrà, títí lórí àwọn pastors tó máa ń wá síbí láti gbàdúrà. So every 15 of the month, a máa ń ṣe program kan alágbára kan bíbá ẹ̀ tó ń pè ní Solution Night ní every 15 of the month. A ní ìpàdé ńlá kan tá a máa lọ ṣe ní orí òkè Ìrágbìjí Oníyọ̀ ní oṣooṣù ní ọjọ́ Wednesday kẹta tó parí oṣù la máa ń ṣe program yẹn. Ó máa wá jẹ́ Wednesday, Thursday, Friday la máa ń ṣe program yẹn ní Ọ̀ṣun State lórí òkè Ìrágbìjí Oníyọ̀. So láìpẹ́ yìí gan, tá a bá tún ti parí program eléyìí, a tún lọ sí program tó sùn yìí. Mo invite gbogbo ọkàn tó ń wò mí yìí, torí pé iṣẹ́ agbára tọ́lọ́run ṣe lórí òkè yẹn kò mà kéré o. Àwọn iṣẹ́ ìyanu tó ń ṣe lórí òkè yẹn, ohun tó máa ń bà mí lẹ́rù ni. Lórúkọ Jésù, Ọlọ́run á dẹ̀ ṣe tiẹ̀ náà. Gbìyànjú kó o wá third Wednesday of this June. Ìyẹn túmọ̀ sí pé ó kù bí ọ̀sẹ̀ àbí oṣù, ọ̀sẹ̀ 2 báyìí, ọ̀sẹ̀ 2 lẹ́yìn eléyìí báyìí la máa ṣe program yẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Òun náà ló ti gbọ́ látẹnu Bàbá Solution yẹn. Wọn náà wá kó wá jàǹfààní oore ọ̀fẹ́ tí Jésù Olùgbàlà ń pín. Ẹ̀ má wò pé kò lè kàn mí, ó lè kàn ẹ́ tó bá ti nígbàgbọ́. Gbàgbọ́ ẹ̀ ní kó sáà mú dání. Àbáká tó máa lọ fún nọ́mbà náà lè pè é sí.
0706978445144, 07069785144 ní nọ́mbà kejì.
Nọ́mbà ayọ̀ náà ni Bàbá Solution ti pè yẹn. Ìwọ náà pè wọ́n, kó rí àánú gbà, kiri ayọ̀ rẹ kó tú ẹ lọ́wọ́. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.